A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún ẹ̀yin ìyá àti bàbá wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Gloria for the Good Leaders, aka Alógún Masika Ojú Agbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. This is a breaking news from our father, Professor Adebanji Akintoye. Bàbá ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ ìní ni mò ń sọ, kò ń sọ̀rọ̀ àná. Mo dẹ̀ tún fàsìkò yìí kí yín pé Merry Xmas and Happy New Year. Merry Xmas and Happy New Year. Bàbá ní ká kí yín pé ẹ kú ọdún, pé ọdún pé lágbára Ọlọ́run a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún nílé ayé. Àmín. Now, bàbá ní kí Pastor Prophet Ọlágúnjú, bàbá jẹ́ kó yé wa wípé àwọn ò mọ Prophet Ọlágúnjú rí, kí wọ́n yé blackmail Yorùbá Nation. Pastor Ọlágúnjú jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ó ń wá attention káàkiri. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, nínú Yorùbá Nation tiwa, a ò kí ń welcome attention seeker, ẹni tó jẹ́ wípé kò wá bí ilẹ̀ Yorùbá ṣe máa gba òmìnira, tó jẹ́ wípé bí wọ́n ṣe máa mọ̀ òun, bí òun ṣe máa wà nípò àṣẹ, bóun ṣe máa wà in charge ni òun wá káàkiri. Yorùbá Nation kì í welcome irú èèyàn bẹ́ẹ̀. Tẹ́ bá wò lọ wò bọ̀, ẹ rí wípé political version ni Prophet Ọlágúnjú jẹ́, tó ń tẹnu àbùkù bá. Mi ò bá play fídíò yẹn, but tí bá play ẹ̀, mo mú wọn popular ni. Is another political agent, just like Dúpẹ́ Onítìrí. Prophet Ọlágúnjú, ó jẹ́ nìkan tó jẹ́ wípé ó máa ń tako ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí bàbá wa Professor Banji Akíntóyè bá ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìgbàdẹ̀ làwa sọ̀rọ̀sọ̀rọ̀ ti jáde tí a ti sọ̀rọ̀ síta, kò kí ń ṣe lórí ẹ̀yin nìkan, lórí gbogbo àwọn ènìyàn tó bá hùwà tẹ̀ ń wù yìí. A ti jẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ wọn a lot of time, a ti jẹ́ kí wọ́n mọ̀ wípé Professor Adébánjí Akíntóyè, wọn ò bẹ́ anybody ṣe competition. Ẹni tó bá rí wípé òun kájú òṣùwọ̀n, ẹni tó bá mọ̀ wípé bí ìran òun ṣe wà lóko ẹrú kò tẹ́ òun lọ́rùn, ẹni tó bá rí wípé bí bàbá wa Professor Adébánjí Akíntóyè bí wọ́n ṣe ń darí wa, ẹni tó bá rí wípé kò tẹ́ òun lọ́rùn tó, òun náà lè jáde síta gbangba kó wá lead wa. Ọ̀pọ̀lọpọ̀ gbàdẹ̀ láti ń sọ pé ẹ̀yin tẹ́ ń bu ẹnu àtẹ́ lu bàbá wa ṣe Sunday Igboho, bàbá wa Professor Banji Akíntóyè, a ò kì í rí yín. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa ń claim pé Nàìjíríà lẹ wà, Ọlọ́run nìkan ló mọ ibi tẹ́ ń gbé, kò sí anybody tó mọ̀ yín. Ṣùgbọ́n tẹ́ bá ti bọ́ sórí afẹ́fẹ́ báyìí, ẹ̀ kàn máa lanu, ọ̀rọ̀ á máa jáde. Ẹ̀yin sọ wípé kí bàbá Akíntóyè kí wọ́n drop Yorùbá Nation tó ń ṣe yìí, kí wọ́n wá pariwo fún restructuring. Bàbá Akíntóyè is not a daft. Bàbá Akíntóyè kì í ṣe àgbà tí ó mọ̀ nǹkan tó fẹ́. Bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa ṣe Sunday Igboho, wọn kì í ṣe àgbà bílé bá dá, wọn ò dẹ̀ kì í ṣe àdàgbà jẹ́rà òfù tó jẹ́ pé ibi tí wọ́n bá tì í sí ló máa lọ. Bàbá mọ̀ nǹkan tí gbogbo àwa ọmọ Yorùbá fẹ́. Nǹkan tí gbogbo àwa ọmọ Yorùbá fẹ́, òun dẹ̀ ni bàbá wa Professor Banji Akíntóyè, òun ló bá wa fẹ́, tó jẹ́ nǹkan tó dáa.
Prophet Ọlágúnjú, kí ni problem yín pẹ̀lú bàbá Akíntóyè? Kí ni problem yín pẹ̀lú Chief Sunday Igboho? Tó jẹ́ wípé tẹ bá sọ̀rọ̀ 10, ẹ máa fi mẹ́jọ àbí mẹ́sàn-án, ẹ máa fi dárúkọ Ìgbòho àti Professor Banji Akíntóyè. Ẹ dẹ̀ ẹ ń gbìyànjú láti destroy wọn just because of your own ambition, torí wípé ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn tẹ̀lé yín. Ó di ẹ̀mélòó tẹ rí bàbá wa emeritus merited professor, bàbá wa Professor Adébánjí Akíntóyè? Ó di ẹ̀mélòó tẹ rí bàbá yìí tó jáde tó wá fẹnu bà anybody jẹ́? Ọlọ́run tó rán bàbá yìí níṣẹ́, Ọlọ́run yìí kan náà, òun ló dúró ti bàbá yìí. Ẹ ṣe kọ́ ẹ̀kọ́ lára bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ jọ̀ọ́, ẹ kẹ́kọ̀ọ́ lára wọn. Bàbá wa Professor Banji Akíntóyè, wọn ò fi tipátipá tìkúùkù, wọn ò fi fa anybody sábẹ́ leadership wọn. Professor Banji Akintoye and Chief Sunday Igboho, they did not drag anybody down to get up. This baba started this struggle. Ṣe bẹ́ẹ̀ wà nílé ayé látijọ́ yìí tí ẹ ò sọ̀rọ̀ nípa bí ìyà ṣe ń jà àwọn ọmọ Yorùbá? Bàbá yìí àti Chief Sunday Igboho, àwọn ọlọ́run fi sí lọ́kàn tí wọ́n ń jà fọmọ Yorùbá, tó dẹ̀ sì wà lẹ́nu ìjàǹgbara fórílẹ̀-èdè Yorùbá. Ẹ wá ń sọ pé kí bàbá yìí kí wọ́n drop idea pé kí Nàìjíríà pín, kọ́ wá endorse restructuring. Ẹ wá ń lo diplomacy, ẹ fi ń sọ̀rọ̀ stylishly, ẹ ń condemn nǹkan tá à ń ṣe. Bàbá, ẹ lè ó jẹ́ kẹ́ lè sọ̀rọ̀ láì dárúkọ Yorùbá Nation. Ẹ wo bàbá Akíntóyè, bàbá is doing his thing without mentioning or condemning anybody's name. Bàbá ò fa ẹrọ̀fọ̀ sórúkọ ẹnìkankan, bàbá ò dẹ̀ fẹ́ ẹnìkankan wálẹ̀ nítorí pé wọ́n fẹ́ jẹ́ káwa ọmọ Yorùbá tẹ̀lé wọn. Iṣẹ́ ọwọ́ bàbá wa Professor Banji Akíntóyè, iṣẹ́ ọwọ́ wọn àti bàbá wa ṣe Sunday Igboho, iṣẹ́ ọwọ́ wọn ló fà á tí àwa fi tẹ̀lé wọn pẹ̀lú gbogbo ọkàn wa. Kò sẹ́ni tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n gbowó fún, bẹ́ẹ̀ sì ni wọn ò sì béèrè owó lọ́wọ́ anybody. Ẹ̀yin kan náà ilẹ̀ tún pariwo pé kí bàbá Akíntóyè, pé kí wọ́n resign. Kí ni mission yín tẹ́ fi sọ pé kí bàbá resign? Ṣé àwa ọmọ Yorùbá, ṣé àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ṣé gbogbo àwa ọmọ tí a wà nílẹ̀ Yorùbá, ṣé à ń sọ fún, ṣé a sunkún wá bá yín pé bàbá Akíntóyè ò ṣe dáadáa sí wa ni? Àbí ṣé à ń sunkún sí yín lọ́rùn pé bàbá yìí ò darí wa dáadáa ni? Ṣé ẹlẹ́nìkan tẹ fi síbì kan tí ẹ fẹ́ jẹ́ kó wá rọ́pò bàbá Akíntóyè? Torí àmọ́rú yín. Mo dẹ̀ fẹ́ káwa ọmọ Yorùbá káwa very very careful. Bàbá mi Adéwálé Adédayọ̀, ẹ̀ka lẹ́sà. Mo fẹ́ jẹ́ káwa ọmọ Yorùbá káwa very very careful nípa channel tí ó ń gbé bàbá yìí jáde. Mi ní dárúkọ channel yẹn kí n má promote ẹ̀. Channel yẹn, òun ló gbé General Bọ́lárìnwá wá tó kó bàbá yẹn sí wàhálà up till now. Channel yìí, òun ló gbé Dúpẹ́ Gàmbàrí wá, ìyẹn Onítìrí. Channel yìí kan náà ló gbé wá. Channel yìí kan náà nísìn, òun ló tún gbé bàbá yìí wá. This is another Dúpẹ́ Onítìrí. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wà very very careful. Anybody tẹ́ bá ti rí tó bá ti jẹ́ anti Sunday Igboho, anti Professor Banji Akíntóyè, ẹ jẹ́ ká mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀, ọ̀tá gbogbo ọmọ Yorùbá ni.
Báwo lẹ ṣe máa máa pè tẹ́ bá máa pariwo pé bàbá ní láti resign? Ẹ bàbá ò ní structure, wọn ò ní kíní kan. Ẹ̀yin jẹ́ ní structure, ẹ gbé structure yìí jáde kẹ́ fi ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá. Ẹ ò nídìí àti dárúkọ anybody, ẹ nídìí àti gbìyànjú láti fa ilẹ̀ kan wálẹ̀ torí pé ẹ̀yin fẹ́ gùnkè. Ọlọ́run nìkan ló máa ń gbé ẹ̀dá gùnkè, ẹ̀dá ò lè gbéra ẹ̀ gùnkè. Kò sí nǹkan kan tí ẹ̀dá lè dá ṣe láì ṣe pé Ọlọ́run ọba fọwọ́ sí i. Only God brings success. Bàbá, mo fẹ́ jẹ́ kí ẹ lọ mọ̀ ẹ́ sọ́kàn pé táwọn ọmọ Yorùbá tó bá ríṣẹ́ tẹ̀ ń ṣe, tó bá rí pé lóòótọ́ lóòótọ́ ẹ̀ genuine, bí bàbá Akíntóyè ṣe genuine, wọ́n máa tẹ̀lé yín. Nígbà tí ojú ń pọ́n gbogbo ọmọ Yorùbá, bàbá ń bólẹ̀ wà. Ẹ come up with this idea, this restructuring of a team. Ẹ mọ̀gbà tí táwọn èèyàn tí táwọn Afẹ́nifẹ́re tí wọ́n ti ń pariwo restructuring, does it work? Ẹ mọ̀ years tí wọ́n ti ń pariwo fún restructuring, ṣó work? Kò work. Compliment of the season, compliment of the season. Thanks for the stand for Yoruba. Keep it up, sir. God bless you, Mr. Adéwálé Adédayọ̀. Ẹ no, ẹ jẹ́ ká wò ó. Bàbá, ẹ lọ sí ewé agbéjẹ́mọ́wọ́, ẹ fi bàbá Akíntóyè lẹ̀. Wọ́n ń ṣe ohun tá a fẹ́. Ẹ ń sọ pé ẹ̀yin ò kì í ṣara wa. Ṣé wọ́n sọ fún yín pé Yorùbá Nation wáyàn ni? Kódà gan, àwọn wèrè oníjẹ, àwọn oníjẹkújẹ tó tún wà láàrin wa, à ń wá gbogbo ọ̀nà láti dà wọ́n sígbó. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube channel, ẹ máa share kó máa lọ viral. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook page, ẹ máa share kó máa lọ. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ máa tap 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 tap. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ máa share. Ẹ̀yin orí Twitter, ẹ̀yin tẹ́ wà ní Twitter, ẹ máa share. TikTok, ẹ máa ee Bayo Black, ọmọ ìyá mi, báwo ni mo kí ẹ? Wàlíù, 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 Àlíù tó fẹ́ gbé mi landicap. Now he said Sunday Igboho did not. Ó tún ní ara nǹkan tẹ́ máa fi mọ̀ pé bàbá yìí attention seeker ni. Prophet Ọlágúnjú, wọ́n sọ pé Chief Sunday Igboho jáde, wọ́n pé pàtó release wọn, Chief Sunday Igboho ò dúpẹ́ lọ́wọ́ àwọn, wọn ò dúpẹ́ lọ́wọ́ ọmọ àwọn. Ah, bàbá, ṣẹ́yìn ṣe nǹkan fúnlẹ̀, ṣẹ́yìn fẹ́ ṣe nǹkan fúnlẹ̀ Yorùbá pé kọ́ lè dúpẹ́ lọ́wọ́ yín ni? Gbogbo ohun tẹ́rí tàwa ń ṣe, àwa ò ṣe ń torí kẹ́nì kankan lè dúpẹ́ lọ́wọ́ wa. Bàbá wa Professor Banji Akíntóyè, wọn ò ṣe nǹkan kan nítorí wípé wọ́n fẹ́ jẹ́ k'anybody dúpẹ́. Mass BTV, can you tell me how Baba Akintoye, can you tell me Baba Akintoye and Sunday Igboho want to collect Yoruba nation for us? Also, can you tell me how Baba Akintoye and co spend the Àyànlẹ́yẹ Wàlíù Adébáyọ̀, orí ẹ̀ ti dàrú. Kí ni mo sọ? Orí ẹ̀ ó ti dàrú pẹ̀lú nǹkan tó kọ yẹn. Ara ẹ̀yin ọmọ àlè ilẹ̀ Yorùbá tá à ń sọ lélẹ̀ kí tiẹ̀ ni mò ń dárúkọ ẹ fún tí mo mú ẹ popular kọ̀tọ̀ ní Wàlíù tí mo rò pé ó wà bẹ́ẹ̀ gan. Orí ẹ̀ ti dàrú, kó láwọn ọpọlọ, kó rẹni sọ fún ẹ, kó ṣe kí ni o, kó rẹni sọ fún ẹ. Oh, sorry, Wàlíù, ọ̀tọ̀gbọ́n lẹ́ni kí wọ́n tó wà lábẹ́ profile Yorùbá Nation yẹn, orí ẹ̀ ti dàrú. Yes, amọ̀rú yín tó bá bí aláìyá ẹ̀dá gbérí fèsì ẹ jáde wọ́n mú àlè yìí. Now, bàbá yìí sọ wípé Chief Sunday Igboho ò dúpẹ́ ní ọwọ́ òun. Imagine ẹni tó pera ẹ̀ ní leader tó ń demand for respect.
Ayé ẹ̀ ò ní da kòkó lèmi ní sọ̀tì ẹ̀ tí ó bá ń ṣe pé kò yẹ ò pé, do you insult me? Now, Professor Banji Akíntóyè, wọ́n ń ṣe nǹkan táwa ọmọ Yorùbá ń fẹ́, wọ́n dẹ̀ ń ṣe nǹkan tó tẹ́ àwa ọmọ Yorùbá lọ́rùn. So I see no reason why tẹ máa kọ̀ fi jí níjọ́ kan, tẹ máa rò pé ẹ kò lè fẹnu bà bàbá ẹ jẹ́, kẹ gbá wọn sí ẹ̀gbẹ́ kan. Who does that? Àwa ọmọ Yorùbá la yan bàbá Bánjí Akíntóyè síwájú. Ẹ̀yin wá attention, ẹ̀yin gbéra yín síwájú. Bàbá Akíntóyè dẹ̀ ṣiṣẹ́, iṣẹ́ ọwọ́ wọn dẹ̀ gbé wọn síwájú. Iṣẹ́ ọwọ́ bàbá Professor Banji Akíntóyè òun ló gbé wọn síwájú. Tẹ́yìn náà bá ṣiṣẹ́ tẹ́ máa fi dèrò wájú, Prophet Ọlágúnjú, ẹ máa wà wájú. Ilẹ̀ Yorùbá wà fún gbogbo wa ni, kò sí fẹ́nikẹ́ni, ó dẹ̀ wà fún everybody. Yorùbá land is for nobody and it's for everybody. Everybody yẹn ní pé àwa tá a bá jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ẹ tí wá fẹ́ bá ọ̀rọ̀ jẹ́, ẹ tí wá fẹ́ bà ọ̀rọ̀ jẹ́. Prophet Ọlágúnjú, ẹni ẹ pé ẹ nídìí owó à ṣèbí ẹ̀yin náà wà ní àwọn tó support ọmọbìnrin Mumu of Africa tó ń pera ẹ̀ ní Dúpẹ́ Onítìrí. Ṣèbí ẹ̀yin náà wà ní àwọn supporter ẹ̀? $1 million tó gbà ẹ ṣe bí ṣiṣẹ́ tẹ fẹ́ ṣe. Ẹ Prophet Ọlágúnjú, bàbá ẹ̀dẹ̀ ń parọ́ pé bá bàbá Akíntóyè sọ̀rọ̀, ẹ ṣàlàyé kọ̀ọ̀kan fún wọn, ẹ ṣe kinní kan, wọn ò gbọ́. Mo pe bàbá lè rí wọn náà ò mọ̀ yín rí. Bàbá Akíntóyè wọn náà ò mọ so called Pastor Ọlágúnjú rí, Ọlágúnjú Àbádégúnjú, wọn náà ò tiẹ̀ bá yín sọ̀rọ̀ rí. Said you don't know you. Kí ló dé tẹ wá ń parọ́? Torí pé ẹ wá cheap popularity. Ẹ wò àti bí àbí 9 days tẹ ti ṣe fídíò yẹn, kò ìwọ 2,000 pẹ̀lú gbogbo ó tẹ pa síbẹ̀ tó jẹ kó trend. Ìyẹn lẹ́fi máa mọ̀ pé ẹ̀ jẹ́ nǹkan kan nu ayé. Ìyẹn lẹ́fi máa mọ̀ pé ẹni tí Ọlọ́run ò bá gbé ṣubú, ẹ̀dá kankan ò lè gbé ṣubú. Ọlọ́run ló gbé Professor Banji Akíntóyè dìde. Ọlọ́run kan náà ló gbé ṣe Sunday Igboho dìde. Ọlọ́run ló gbé wọn dìde. Tọ́lọ́run bá gbé ẹ̀yin náà dìde, a máa tẹ̀lé yín, ṣùgbọ́n ẹ̀yin lẹ̀ ń gbéra yín dìde báyìí. Kí ló dé tó yẹ pé tí gbogbo yín bá fẹ́ gòkè báyìí, Chief Sunday àti Ìgbòho lè máa pariwo? Go and do your things your way. Ẹ lọ ṣe ti yín. Ìtí bàbá Akíntóyè gbé dání, it has come to stay, and the only person we the youth and we the Yorubas that we recognize as the leader of Yoruba nation is only Chief Sunday Igboho and Professor Banji Akintoye. Hmm? Tó bá ti, the only person that can get Yoruba nation for us is Professor Banji Akintoye and Chief Sunday Igboho, and that is why the whole world is following them. That is why the whole world respect them so much. Ẹ mọ irú àpọ́nlé tó wà lára Chief Sunday Igboho, ẹ mọ irú àpọ́nlé tó wà lára bàbá Professor Banji Akintoye. Ah! Ẹ́ fact ni o, kò síbi táwọn bàbá yẹn lè délé ní 100% respect ó máa wà bẹ́ẹ̀ fún wọn. Ẹ wo bí àwọn èèyàn ṣe ń pariwo Ìgbòho, Ìgbòho, bàbá Akíntóyè, Ìgbòho, bàbá Akíntóyè, Ìgbòho, bàbá Akíntóyè. People love them tíà. Àwọn ọmọ Yorùbá wọ́n nífẹ̀ẹ́ àwọn bàbá yìí kọjá kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ wo crowd tí bàbá yẹn ń pull. Bí gbogbo bí ẹ̀yin people ìkẹyìn ọ̀bà yìí jẹ́ yìí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń fẹnu bà wọn bàbá yìí jẹ́, Bẹ́ẹ̀ lọ́lọ́run tún ń jẹ́ kápọ̀nlé wọn, kí ìfẹ́ wọn kó máa jọba láyà gbogbo àwọn ọmọ Yorùbá. Bàbá, system tẹ lò wọlé yẹn kò jẹ́ àwa ọmọ Yorùbá. Ẹ lọ sọ fáwọn tó wọ́n yín wá wípé à ó ti lọ. Bàbá, ẹ sọ pé ó ti lọ, ó ti lọ. Kò sí anybody ta lè tẹ̀lé lẹ́yìn ṣe Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ̀yin ní kí bàbá resign. Ṣé kó resign kẹ bọ́ síbẹ̀ ni, àbí kó resign kẹ fa ẹni tí ẹ mú wá síbẹ̀? Torí kò yé wa. Ẹ ní kọ̀ọ̀kan ṣebí ẹ ń pariwo pé ẹ ti kọ lẹ́tà sáwọn emir, sáwọn kinní kan. Kí ló dé tó tún wá já àwa ọmọ Yorùbá lé tí wọ́n ń tọrọ owó lọ́wọ́ wa wípé ká máa dáwó fún yín, kẹ fẹ́ ṣe World Press Conference, ẹ fẹ́ ṣe kinní kan kinní kan? Ojú ti là, bèbí ti ṣẹ́jú. We are now wise. A kì í ṣe múgu yín, ẹ́ a ò kì í ṣe múgu yín. Yorùbá nation have come to stay. Ó dẹ̀ mélòó tẹ rí bàbá Akíntóyè tó máa ní kó dáwó fóònù? Àwọn ọmọ Yorùbá là ń support wọn financially. Wọn ò make it mandatory. Nǹkan tí bàbá ìtẹ̀ máa fi bọ̀rọ̀ jẹ́, ẹ̀yin táì tí tẹ̀lé tí ẹ̀yin tẹ̀ tí ìrẹ́yàn wo owó tẹ wà tẹ kí ń sọ̀rọ̀ pé ẹ kí àwọn ọmọ Yorùbá ṣàánú yín, kó dáwó fún yín, kó ṣe gbá. Gbogbo àwọn qualities táwa rí lára ṣe Sunday Igboho ta fi tẹ̀lé wọn, wọn ò béèrè owó yín lọ́wọ́ anybody. He spending his money. Ó níye property bàbá yìí tó lọ sí. He risk his life for Yorùbá race. So ẹ believe pé àwa ọmọ Yorùbá máa padà lẹ́yìn ìwé èèyàn bẹ́ẹ̀, a máa máa tẹ̀lé ẹ̀yin tó jẹ́ pólóṣèlú ní, ẹ̀yin tó jẹ́ pé nǹkan tẹ máa jẹ lẹ̀ ń wá, ẹ̀yin tó jẹ́ pé ń tá jẹ ní ń tẹ máa, ẹ̀yin náà pè ní ń tá jẹ, ẹ̀ wá nǹkan tẹ máa jẹ ní, ẹ ò ní kankan tẹ̀lé ọ̀fà lẹ̀ Yorùbá. Ṣẹ́yìn wá ni a fẹ́ máa ẹwẹ́ kóra yín sọ̀rọ̀ jàre kẹ̀yìn àbálà àrùn yìí. Ẹ wo, èyí mi ti sọ̀rọ̀, mo kàn sí yán ní o, mo kàn sí yán ní, mi ti sọ̀rọ̀, mo sì padà bọ̀. Mo kàn fẹ́ lè wá kìlọ̀ fún yín ni pé ẹ fi bàbá Akíntóyè lẹ́lọ́rùn. Mi ní nǹkan tí mo lè ṣe fún yín, but tẹ́ bá kọ̀ tẹ́ ẹ fi bàbá Akíntóyè lẹ́lọ́rùn àti Chief Sunday Igboho, a máa máa jáde wá pariwo lé yín lórí ni. Nǹkan tá a máa ṣe nìyẹn. Every blessed la máa máa pariwo lé yín pé ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra fún wọn, ẹ ṣọ́ra fún Prophet Ọlágúnjú. Yes, kó ṣọ́ra fún yín. Yes, we people know you. Òkòkò àwọn èèyàn mọ̀ pé attention seeker ní yín. Prophet Ọlágúnjú, attention seeker ní yín. Tẹ́ bá mọ iye ìgbà tí bàbá yìí fi ń tẹnu mọ́nu fídíò tó ṣe, Chief Sunday Igboho dúpẹ́ lọ́wọ́ àwọn, wọn ò dúpẹ́ lọ́wọ́ ọmọ àwọn, wọn ò ṣe kìíní tá ní tó máa dúpẹ́ ọwọ́ yín. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n dúró tán wọn téèyàn bá Yorùbá ò kì í ṣoore kó lòṣòtì, Yorùbá ò kì í ṣoore kó máa fi ṣèrègùn kábọ̀ sí ìbọ̀sí. Oore wo lẹ ṣe fún wọn? Ṣẹ́yìn ni ẹ lọ bail wọn ni, àbẹ́yìn ni ẹ lọ dúró fún wọn, àbẹ́yìn lẹ mú wọn bọ́ta bí tọ́ wà? Kí ló jẹ́ pé àwa Yorùbá tí a kì í wo orí tí a kì í bàbá má jẹ́ kí n sọ̀rọ̀ sí yín o. Yorùbá nation no going back. I love you all. Don't forget to like, share, comment, subscribe sí orí YouTube channel wa, Masbi TV, níbi tí a ti ń sojú abẹ níkù. Ẹ má gbàgbé láti like, kẹ́lẹ̀ má gbàgbé láti fún wa ní super sticker, super chat sórí YouTube channel wa. God bless all. I love you all.